Àwọn aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ dá alága ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀ dúró. Ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ti dá alága ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀, Ọ̀nàrẹ́bù Sulaimon Lateef Adéníran, dúró. Nínú ìjókòó àwọn ọ̀nàrẹ́bù ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wáyé nílé ìgbìmọ̀ wọn ni wọ́n ti gbé ìgbésẹ̀ ọ̀hún lọ́jọ́ Ìṣẹ́gun Túsídẹ̀ẹ́, ọjọ́ 9 oṣù karùn-ún ọdún 2023 yìí. Nígbà tó ń kéde ìdádúró ọ̀hún, olórí ilé ìgbìmọ̀ àwọn asòfin ìpínlẹ̀ náà, Ọ̀nàrẹ́bù Adébọ̀ Ògúndòyìn, sọ pé aláṣẹ ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀ yìí kò gbọ́dọ̀ dé ilé ìjọba ìbílẹ̀ náà mọ́, bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ pera ẹ̀ lálága kanṣu náà níbikíbi. Ó wáá pàṣẹ fún igbákejì alága kanṣu ọ̀hún, Ọ̀nàrẹ́bù Joel, láti rọ́pò ọ̀gá ẹ̀ tí wọ́n dá dúró náà. Bó tilẹ̀ jẹ́ pé a kò tí ì mọ ẹ̀ṣẹ̀ pàtó tí Adéníran, ẹni tí àwọn èèyàn ẹ̀ tún mọ̀ sí Santana, ṣẹ̀ gan-an tí wọ́n fi dá sẹ̀ríà yìí fún un, ẹ̀sùn tó lágbára kan láláròyé gbọ́ pé àwọn aṣòfin fi kàn án, wọ́n sì ti gbé ìgbìmọ̀ kan dìde láti ṣèwádìí àwọn ẹ̀sùn ọ̀hún. Níparí ọdún 2020 làwọn aṣòfin ìpínlẹ̀ yìí ti ṣe bẹ́ẹ̀ dá àwọn alága ìjọba ìbílẹ̀ 13 kan dúró lórí àwọn ẹ̀sùn ìwà àìṣedéédé kan tí wọ́n fi kàn wọ́n kó tóó di pé wọ́n padà foríjì wọ́n. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.